Eégún tí a fẹ́ wò yìí ni Ọbádùnsìn. Ẹ jẹ́ ká lọ bí eré tiẹ̀ náà bó ṣe lọ sílé ní. Odó eégún Ọbádùnsìn òun ni ẹ ti ń wò yìí. Eégún kábíyèsí onílùú Sàtà, Ọba Adésínà, onílùú Sàtà Olóbèlé. Kábíyèsí ló ń kí àwọn ìyá àgbà ọ̀jẹ̀ yìí. Wọ́n ti fún àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ní owó. Kábíyèsí, ẹ kú àṣeyẹ o. Eégún Ọbádùnsìn ó jẹ́ eégún tuntun lára àwọn eégún tuntun tó ṣẹ̀ dá ní ìlú Ọ̀tà. Eré àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe òun náà ní ti ọdún yìí tí a fẹ́ wò lénìí. Onílùú Sàtà ni wọ́n náwó fún oníbàtà yìí. Ẹ kú ìnáwó. Ẹsẹ̀ àwọn ìyá àgbàjẹ́ ti pé, gbogbo ọ̀nà ti wà ní pẹ̀sẹ̀ níkàlẹ̀. A ti ń retí Ọbádùnsìn kó lè wá gun orí odó ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ẹ rí i pé àwọn eégún akéwì gbogbo wọn lẹ́sẹ̀ wọn ti pé. Eégún rọ̀ dẹ̀dẹ̀ láti kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé. Ọbádùnsìn ló yọ yẹ̀mẹ̀yẹ̀mẹ̀ yìí. Òun ló forí balẹ̀ fún onílùú Sàtà yìí. Àwọn olóyè ọkùnrin lẹ́sẹ̀ wọn ti pé, gbogbo wọn wà ní ìkàlẹ̀ yìí. Ẹ kú àfìdíbalẹ̀ ńbẹ̀, kábíyèsí ọ̀jẹ̀ o.
Ọbádùnsì ló ti ń ṣe ètò láti gun odó báyìí. Àkàngbó, Àkàntọ́, Àkànfọ́ pàwọ́, Àkànfẹ́rìgì jòbì, ó ti rí kéwú sórí odó. Ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ àti gbogbo àwọn eégún akéwì tí wọ́n wà ńbẹ̀ lọ́jọ́ tèní.
Ẹyẹ tó bá kẹrùn rẹ̀ yóò bẹ̀jẹ̀. Ọ̀rọ̀ yọ mí ti gbà. Yọ bẹ́ẹ̀ ti gbà kí afẹ́fẹ́ o. Ẹ ò rí, ẹ ò rí Ṣàngó mọ́ ẹ. Ọmọ yóò yọ̀ káyọ̀ ọmọ bàbá rà. Ọ̀yọ́ làdé wà ìfowóra dé wálé. Adé ṣe lọ́yọ̀ là ń kúrí. Ọ̀yọ́ ní ṣe bí bàbá ẹnìkan ọ̀gọ̀ yọ ládìgbò lọ́mọ ti wà.
Lẹ́yìn tí Ọbádùnsì tó ti kéwì lórí odó tí àwọn alábala náà tí wọ́n ti fi ewì jagbà, ó ti bọ́lẹ̀ báyìí. Ó ní bí mo bá ṣẹ̀, ẹ̀fẹ̀jọ́ sanba ewúrẹ́ ọ̀mọ́lé olódì. Ẹ fún láyè, ẹ fún láyè, ó fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣọ ni. Ṣẹ́ẹ̀rí, ó ní ẹ fún un láyè, ẹ sún mẹ́yìn. Ẹnìkan ṣọmọ ọba kún sún mẹ́gún, ẹ fà sẹ́yìn bẹ́ẹ̀. Aṣọ yìí ló ti bẹ̀rẹ̀ yìí o. Bí Ọbádùnsì bó ṣe ń ṣọ, bẹ́ẹ̀ ni wọ́n náwó fún un.
Ẹ̀rí oníbàtà bá ṣe ń pè sákìyèsí, wọ́n ní kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòde. Èèyàn fẹ́ ni fọ́rọ̀ bí òṣòrí ẹni. Òwe, ọ̀rọ̀ kìlọ̀ àti ìwúrí oríṣiríṣi náà ń ṣe fún. Bọ́n ṣe máa ń ṣe náà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Aṣọ míì ni Ọbádùnsì ti gbé yìí. Ìlú Ọ̀tà la wà níbi tá a ti ń ṣe ọdún egúngún. Iléeṣẹ́ Lutas Films and Record International, agbáṣà ní gbogbo àgbáyé káfàtà, tí ẹ̀ka ẹ̀ jẹ́ Lutas TVC, òun lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ máa bá a subscribe sórí àwọn channels wa, Lutas TVC Tàlàbí lórí Facebook, Lutas TVC lórí YouTube, bákan náà lórí TikTok, Instagram ògbẹ́yìn, Lutas TVC Tàlàbí. Ọbádùnsìn ló ń ṣeré lọ́wọ́. Ẹ fún un láàyè, ẹ sún mẹ́yìn. Ẹnìkan kì í ṣọmọba kó sún mẹ́gún, ẹ fà sẹ́yìn ń bẹ̀. Lẹ́yìn tí Ọbádùnsìn ṣeré tó bọ́lẹ̀ lórí odó tó ṣeré lóníranran, ẹ jẹ́ ká gbórin lẹ́nu àwọn ìyá àgbà ọ̀jẹ̀.
Ayé ló ṣe léyìí fún. Ayé ló ṣe léyìí fún. Ayé ló ṣe léyìí fún. Ẹ má bọ̀ gẹ́gẹ́ o. Aráyé, ẹ má bọ̀ gẹ́gẹ́, ikú kì í ṣaṣọ kùtà. Ayé ló.
Kábíyèsí oríkọ̀tún, bàbá ló ń fẹsẹ̀ rajó yìí. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ẹjọ́ bàbá.